Ẹ káàárọ̀ o. Àbúrò yín, ẹ̀gbọ́n yín, brọ́dà yín, olólùfẹ́ ọmọ Yorùbá náà ni. Ààrẹ Almaroof lórúkọ mi. Ẹ bá mi wo fídíò tó máa tẹ̀lé ọ̀rọ̀ mi. Ìkìlọ̀ ni fún wa o. Ìkìlọ̀ lélẹ̀ tí ò ń ṣe pé most especially àwa tá à ń lọ fún business trip, àwa tá à ń lọ fún vacation, tá à ń wà lóòtẹ́ẹ̀l, even nínú ilé gbígbé wa. Ṣe rí system kan ti wà ń tà ń sìn, tó o bá ti ṣọ́ra, wàá rò pé o tilẹ̀kùn lé e, o dẹ̀ jáde o lọ. Àwọn tó ní kọ́kọ́rọ́ tán lè fi yọ wọ́n wà. Ẹ jẹ́ ká ṣọ́ra. Hòtẹ́ẹ̀lì gangan di the main point. Tó o bá wà lóòtẹ́ẹ̀lì, tó o bá jáde, àwọn belongings ní tẹ máa ń rò pé most especially ọmọ rò pé tó wá clean ló jí. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣàwọn tó wá clean o. Àwọn kan ti gba yàrá sítòsí yín tó máa ń ṣọ́ movement bẹ́ẹ̀ ṣe ń rìn. Ẹ wo fídíò yìí. Ọlọ́run ní jẹ́ kẹ́rù wá dẹrù olè o, nítorí pé àwọn gbogbo nǹkan tó lè bá jí ẹ̀bùn ni, wọn ò lost rárá. Ẹ wo fídíò yìí. Tẹ́ ẹ bá wá wo fídíò yìí tán, ẹ bá mi fi fídíò yìí ṣọwọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá fẹ́ ká máa ṣe ètò, ẹ kọ́ńtàtì mi, Ààrẹ Almaroof, pẹ̀lú nọ́mbà tó wà nísàlẹ̀. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ fi ràn wá lọ́wọ́ lórí ètò náà, a máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ wo fídíò yìí. Tẹ́ ẹ bá ti wo fídíò yìí, tó bá yẹ pé nǹkan tí mo sọ tí mo rí yẹn ó pé ó dẹ̀ da lórí TikTok, Facebook, ẹ share kí gbogbo èèyàn lè jàǹfààní. Má dá jàǹfààní yẹn o, torí ó lè padà ṣẹlẹ̀ sọ́kọ ẹ, ó dẹ̀ lè padà ṣẹlẹ̀ sábúrò ẹ, àbí kó padà ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ. Ẹrù ẹ lè wà lọ́wọ́ wọn tó gbé lọ sóòtẹ́ẹ̀lì o. Ẹ ní sùúrù, ẹ wò ó.
Oh my gosh, what is that? Oh my gosh, someone trying to break in my room. Oh my gosh. There's someone there. I can't see. Oh my gosh, they're going to try and get around the handle. I'm going to call reception. I'm scared. What are they trying to do? Oh my god. They're trying to get around the handle. Oh my god. I can't see anything either. I wonder, do they know I'm here? Shall I open the door? I'm going to call reception. I don't know if... Why are they trying to break into my room? Hello? Hello? Oi! You just tried breaking into my room. You just tried breaking into my room. Oh. Oh my god. Oh my god. I can't believe what just happened. Oh my gosh, I'm gonna have to call. Oh my god. Which one is it? This one. Oh my god. Oh my god. Hello, hi. Is this reception? Yes, someone has literally just tried breaking into my room. Yes, can I have security up here now, please? Yes, I heard a noise and they had like a magnet and some cable ties and they tried getting in. They tried breaking into my room. Yes. This isn't a joke. Oh my god. I can't believe. So they had a cable, and this is a magnet as well. Oh my god. Oh my god. So that's what they were doing. Oh my god. I cannot believe this just happened to me. Oh my god. I literally just arrived at Vegas yesterday and then this has happened. Oh my god. I don't even want to touch it. I'm going to wait for security to get here and tell them. He literally just ran off.
Ẹ ti wá rí nǹkan tí mò ń sọ.
Ẹ má fi dágunlá, ẹ fi ṣọwọ́ sí ẹlòmíì, ẹ jẹ́ káwọn náà rí, ẹ ṣí ẹ jẹ́ kó rìn jìnnà gan-an ni o. Ẹ dákun. Thank you very much. Èní lọ́jọ́ ajé o, ajé àfilẹ̀ tèmi àti ẹ ṣe gbogbo.